Síguenos como Práctica Yorùbá.
Kẹ̀kẹ́ tó ti wòlò tó dá fún kẹ̀kẹ́ tí ń sọ ọmọ olómìjọ ẹ̀fọ́ wọn ní kó ọmọ mú ṣe kẹ́kẹ́ dé o ọmọ olómìjọ ọ̀rọ̀ àwádìí tó dayọ̀ pẹ́ẹ́rẹ́ ẹjọ́ rọ̀ ọmọ náà díjó ẹjọ́ dayọ̀ ẹjọ́ rọ̀ bàbá rẹ̀ ó díjó ẹjọ́ dayọ̀ ẹjẹ́ ká dùn àwọn ọgbẹ̀yìn ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run gbogbo ẹgbẹ́ pátápátá kẹrọ̀ wà kẹ́ bá ń bá síbẹ̀ kẹ́jẹ́ ká dùn àrẹ̀ ọgbà o ẹgbẹ́ kẹyẹ dákun kẹyẹ dàbọ̀ kẹyẹ fi èdè ká fi èsúrú bọ̀ ká fàrà kàrà bọ́lẹ̀ ọ̀dí bá fún ọ̀lọ́lá tó sọmọ wòrì àwẹ̀dá ajé léyìí nǹkan ti Fálọlá ni Fálọlá ni Fálọlá wòrì àwẹ̀dá ilé ajá ilé gbogbo léyìí nǹkan ti Fálọlá ni Fálọlá ni ọmọ wò ẹjẹ́ rẹ̀ gbogbo ọjọ́ tọmọ rẹ̀ jọ́jẹ́ ti bàbá rẹ̀ jọ́jẹ́ ti yá rẹ̀ ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀hún kẹ́ máa bá ṣe ìfẹ́ ẹgbẹ́ o. Bọ́bá dúró atu. Bọ́bá bẹ̀rẹ̀ atu. Mo lè bóge tó tu.
Adábẹ́lẹ̀ kò yóò lórí ẹgbẹ́ lòdì ọ̀run.
Adábẹ́lẹ̀ kò yóò dó lórí ẹgbẹ́ lòdì ọ̀run.
Kó mú sòsò fó lórí ẹgbẹ́.
Bó mú sòsò fó lórí ẹgbẹ́. Gèlè gbèjé. Bó mú sòsò fó lórí ẹgbẹ́. Bó mú sòsò fákéré dọ́là. Gèlè gbèjé. Bó mú sòsò fáréwé ẹgbẹ́ ọ̀dọ́wọ́ yín ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run ẹgbọ́n ọmọ náà ṣe ẹjẹ́ dùn àrẹ.